Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Congratulations. Congratulations.
My bro, you dey push me when be say na me dey important pass to Iyalaje.
Let us go for
You dey push me.
Ah! Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Lọ́jọ́ kẹjọ. Ẹ jókòó.
Boss. Ah, my bro.
Kí ló dé? Kí ló dé?
Ọ̀gá gbé yìí.
Ẹ Sẹ́bọ̀.
Okay. Àbọ̀ bẹ́ẹ̀ mi náà.
Mo jẹ́rìí ẹ̀dá ọmọ ní ẹnu. The Lord. Ẹ kú jókòó. Ẹ ṣe mo dúpẹ́ sà. Ọlọ́run wà pẹ̀lú ẹ pẹ́ fún wa o. Inú yá dùn o. Kò ní sóbi sọ́yìn láàrin yín o. Ilé wa wọlé pẹ̀lú yín o. Nígbà ṣe lè ní àwọn máa ṣe rẹ̀ fáwọn ọmọ náà. Inú yá dùn ọjọ́ alẹ́. Mo fẹ́ kórí fún kórí bẹ̀rẹ̀ mi náà. Mo mọ́ lóore o. Ayé òní tó kú sálà yín o. Ẹ má máa rájẹ jẹun o. Ajá máa fi lé ṣe òjò. Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́ gan o. Ọ̀gá wà ní. Ọ̀nà wà.
Mo fẹ́ kán yẹ̀ mí àti.
Ẹ ṣáà ní pa mí ṣá.
Irú nìkan kó lè ṣiṣẹ́
Àti ẹ.
Gbogbo èèyàn bá ń tì bọ́ wọn lẹ́nu báyìí. Ṣé a máa rí?
Ah, ìyá ọkọ mi. Mother in-law, mother in-law, mother in-law. Ah, you make it. I love you. Thank you, thank you. Where's my children? Must come.
Everyone, thank you for coming to Q&K Union. I want to appeal to our daddies and mommy on this side of the hall to please come to this side of the hall because we have a special kind of arrangement and feeding for all our mommies and daddies. This is the VIP. This place will not get like the kind of attention that we plan for you people. So I'm appealing to all our mommies and daddies on this side of the hall to please come to this side of so we can take care of you properly. I'm sorry, I think it was the ushers that. The ushers, I'm sorry, sir. Yes, I want to get extra maybe. Yeah, I know extra items. Fine.
I want us to clap our hands and celebrate with him as he comes to the seat reserved for him here at the table in front. And our chairman for today, ladies and gentlemen, is none other than Sir Dr. Chikwe Udensi Akudo Ugwu Aro. Please, hope I got it right. Please, can we put our hands together for our chairman today, Sir Dr. Chikwe Udensi. Please, is our chairman here? Is our chairman here? If he's here, please, there's a seat reserved for you here in front. Or he's still on his way. I've not seen any indication. All right, ladies and gentlemen, I believe our chairman is still on his way to this place. All right, the bridal party. The bridal party, the groomsmen. Please, we want you to make your way outside now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.